Èmi náà kú mọ́ yọ̀ ọ́ kú dé for years. Ìyẹn ló ṣe máa mọ̀ pé bàbá mi bàbá jẹ́. I may be 50 something, I may be 60 something. In my heart, I'm 20 something. Báwo tí kú ní ìṣòro mẹ́lẹ́ wà lọ́wọ́? Ìyẹn ló máa fi mọ̀ pé bàbá ló padà jẹ́. Débò gbogbo ẹni tí kò rí. Ẹni tí kò rí ṣòro ṣòro. Ọ̀yá Mami Aládé tí mo bọ́. Inú ọ̀rọ̀ ẹ̀dá. Níbi tí alágbára ń ṣiṣẹ́. Tó ṣe wàhálà. Níbi tí alágbára ń ṣiṣẹ́. Ara tí ọlẹ́bí lé, wọ́n sì mọ̀ rí ṣe. Babaláwo máa gbà mí ẹ̀mí ọ̀rọ̀. Aládé ọ̀nà ọlọ́run ọba o.
Babaláwo máa gbà mí ẹ̀mí ọ̀rọ̀. Aládé ọ̀nà ọlọ́run ọba o.
Sọ fún wọn pé ẹni bá wò ṣẹ́jú. Ọmọ màmá dìde fúnra kúrú. UK connection ẹni rẹ̀. Ìpàdánù ẹni wọ́n yà mọ́ ní bàbá bá jẹ́. Ọlọ́wọ́ tẹ wọ ìyá kẹ́lì mi. Ẹni bá wò ṣẹ́jú àbọ̀. Ẹni bá wò ṣẹ́jú àbọ̀. Ọ̀pẹ́ kí àbọ̀ rẹ̀. Àti ayẹyẹ mọ́tì fọ̀ ìṣàkáwò.
Special announcement. A ṣì ń bọ̀ lọ́dẹ̀ òmu lẹ́ẹ̀kan sí. A fẹ́ wá ṣe coronation. Ìwọ náà lọ́mọ wa lórí bandstand. Yèyé Oge of Òde Òmu. Ẹbí pé kò ní rí bẹ́ẹ̀, ó máa ṣojú gbogbo wa. Alẹ́ bọ̀lẹ̀ jẹ̀lẹ̀ ní lára wa. Ó ní wà bá mi ní Jésù lọ́wọ́.
Ṣoṣo. Ọtí bá súnmọ́ mi nítòsí torí Ọlọ́run àgùntàṣọ́lù ọ̀rọ̀ kan mo fẹ́ sọ fún ọ. Ọtún bá ṣe gbọ́ ohun tí mo wí. Lọ́lọ́rọ́ lẹ́kùn máa rí òkè kò máa máa lọ. Ààrẹ o, bàbá fàyè dọ́bìrì o. Bàbá fàyè dọ́bìrì o. Ààrẹ mi omi lálẹ́. Bàbá tèmi tí mo kọ́kọ́ rí. Ààrẹ omi lálẹ́ ní bàbá tèmi. Ẹ bá mi kẹ́ jìnnà lọ́dún tí mo bá ròde. Àwọn sábẹ́lẹ́kẹ̀. Wọ́n ní sọ pé ẹjẹ́ àmọ́ láti fi tí mo ti mọ̀. Adéwálé làwọn àdìbò. Adélékè làwọn àdìbò wa fún. Bàbá onírìsì làgbogbo. Ẹ̀yẹ́ ṣe sọ pé bàbá onírìsì làgbogbo. Bàbá onírìsì làgbogbo. Bàbá onírìsì làgbogbo. Bàbá onírìsì làgbogbo. Adélékè làdìbò wa fún. Bàbá onírìsì làgbogbo. Ẹ̀yin náà tún sọ pé Adémọ́lá òbí alẹ́ bàbí ló sọ bẹ́ẹ̀ Adélékè làdìbò wa fún. Bàbá onírìsì làgbogbo. Bàbá onírìsì làgbogbo. Bàbá onírìsì làgbogbo. Olùyí ẹgbẹ́ ìlà síwájú. Olùyí ẹgbẹ́ ìlà sẹ́yìn. Adélékè làdìbò wa fún. Bàbá onífìlà gbogbo. Olùyí ẹgbẹ́ ìlà síwájú. Olùyí ẹgbẹ́ ìlà sẹ́yìn. Adélékè làdìbò wa fún. Bàbá onífìlà. Bàbá onífìlà. Bàbá onífìlà gbogbo. Ẹnjìnìá Yọ́mù, bàbá tèmi lọ́mọ ọjọ́ tó ti bá. Ẹnjìnìá Yọ́mù mi tí mo bá rè é rẹ̀. Ibi tó sì mí dé. Ẹnjìnìá mẹ́mọ̀ mẹ́mọ̀ lè fẹ́ bẹ̀rẹ̀ Ẹnjìnìá Yọ́mù. Ibi tó sì mí dé. Ọkọ̀ ṣọlá bẹ́ẹ̀ ọkọ̀ ṣọlá ṣọlá bẹ́ẹ̀ ṣọlá bẹ́ẹ̀ ẹnjìnìá Yọ́mù ọkọ̀ ṣọlá bẹ́ẹ̀ ọkọ̀ bẹ́ẹ̀ ni mo kì í ẹni bọ̀ sí wáyé. Ẹnjìnìá Yọ́mù sí bàbá rẹ̀ máa ní adé máa dún àkọ́rọ́sọ́ ní ṣọlá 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 bẹ́ẹ̀. Màmí ìyá alágbèbá wa ló fi kí ẹ. Ọlọ́lá tí mo bá rè lé. Ṣọlá ṣọlá lè wí. Ẹyà sọ pé ṣé lè ẹ́ ó bá sọ̀rọ̀ mi lẹ́yìn jẹ́gẹ́dẹ́. Ṣé lè ẹ́ ìwé náà ti lójú lè rẹ̀. Ètò ààrẹ ti ṣẹ́gun fún ọ. Àti àti ọ̀gá. Bàbá ti ní ọlẹ́ àṣẹ. Ó lè máa rí pé ọ̀rẹ́ sí ẹ. Ẹ ṣe bàbá Adébáyọ̀. Màmí ìjọlá ọba yẹ́gíyẹ́gí lára mi o.
Olú àlọ́ tó ń sọ tí gbogbo ayé gbọ́. Olú àlọ́ tó ní owó lọ́wọ́ tọ́lá ń ṣàánú fún. Gbogbo ẹ̀pẹ́ pátá àti débẹ̀ àti ní Jesus City. Ẹni okùn mọ́ nínú kọ́lọ́ hàn bí transformer òòrùn kò kọjá. Pariwo pé ìṣàrùrù létí o. Ìṣàrùrù létí o. Ìṣàrùrù létí o. Sọ̀tàrà lẹ́nu sọ̀rọ̀ Wọ́n ní ìgbà tó bá pẹ́ mẹ́rin kò tó. Ikọ́ mi rẹ̀ lágbára Ẹlẹ́dùmarè Akínládé. Ìgbà tó bá mọ́rígun mẹ́rẹ̀ẹ̀rin ló máa ń pé. Ikọ́ mi Ọlọ́run gbọ́, mo pé POS wa. Yewa South Ìpókíà lábẹ́ APC yìí. Akínládé. Abíọ́dún Akínládé mi onígun mẹ́rin tí mẹ́rin á pé. Akínládé mi máa gbọ́ná. Kò bá lọ háùsì lọ́la, ẹ má bá wí o. Iṣẹ́ Olúwa àríkì. Ṣé o gbọ́? Akínládé máa gbọ́ mi náà, ẹni bá wò ṣẹ́jú àkọ́rẹ́. Ìwọ tó sọ pé tí yé tó sàkìtàn lọ́jà. Ẹni jẹ́jẹ́ eégún jẹ́jẹ́ mutí. Akínládé, mi ò pè ẹ́ sí kú, mi ò pè ẹ́ sárùn, mi ò pè ẹ́ sí bànújẹ́. Ohun tí mo pè ẹ́ sí ni pé lọ́jọ́ swearing in kí wà lórí stage kí n kọrin. Akínládé, ṣó máa bù? Lágbára Elédùmarè, torí pé onínú rẹ̀ gbogbo wa ó máa bù. Jẹ́ àkọ́kọ́ ànáwó wọn sókè lórí Akínládé. Ìgbó tó bọ́ lọ́kàn yẹn, Ọlọ́run á jẹ́.
Lórí Akínládé, ìwọ tó bọ́ lọ́kàn yẹn, Ọlọ́run jẹ́ òkú.
Ànáwó wọn sókè lórí Akínládé. Ìbò tó bọ́ lọ́kàn yẹn, Jésù jẹ́ òtò lọ́wọ́. Ẹ̀yà.
Lórí Akínládé,
Ìbò tó bọ́ lọ́kàn yẹn, Ọlọ́run jẹ́ òtò lọ́wọ́. Ọlọ́run jẹ́ òtò lọ́wọ́. Abíọ́dún Akínládé, Ọlọ́run jẹ́ òtò lọ́wọ́. Ọlọ́run jẹ́ òtò lọ́wọ́. Ọlọ́run mẹ́rin ayé bí. Ìwé tó bọ́ lọ́wọ́. Lábẹ́ APC ìwé. Akínládé ó ti ẹ̀jẹ̀ lọ́wọ́. Wọ́n ti ẹ̀dìbò wọlé. Ọlọ́run jẹ́ òtò lọ́wọ́. Ó ti ṣe mẹ́ta ó kù kan. Ó ti ṣe mẹ́ta ó kù kan. Bàbá tí kí ẹni sẹ́. Bàbá ti rẹ̀ ojú rẹ̀. Jésù ti pa ẹlẹ́ni ayọ̀. Kí lè rí kọ́.
Jọba tẹ̀ ìjọba kọ́ yóò jọba. Orígun mẹ́rin láyé ní. Tó bá ti pé mẹ́ta kò pé. Abíọ́dún ní Akínládé àṣẹ ti dé lọ́lá Jésù, lọ́lá Nọ́bì, lọ́lá àwọn ìyá wa tó máa ń ró lace, tó máa ń wọ bẹ́ẹ̀. Versace, àwọn màmá tí òun gba aṣọ mọ́mú, wọ́n ti ń wọ Gucci. Wọ́n ró Gucci lórí Versace. Síbẹ̀síbẹ̀ kò kọlẹ̀, àwọn ló máa jẹ́ kádùrà yẹn gbà. Wọ́n wá máa kọrin ilẹ̀kùn wáyọ̀ mi ti ṣe. Ọdún tuntun rọ̀jò. Kábíyèsí gbogbo ṣùgbọ́n ṣe ọba títí ayé, ọba títí ayé. Àyàláyà iye àyàláyà wá. Ọba títí ayé, ọba títí ayé. Akílẹ̀dẹ̀ Olúwa máa ṣọ́ ẹ̀. Òtútù fọlọ́run ṣọ́. Lọ́wọ́ alárùbá ọmọ àdàwọ̀ àfìbíṣe lóògùn. Abíọ́dún Olúwa máa ṣọ́ ohun ọ̀kan lọ́kọ́ tì. Ohun ọmọ yà pósítà. Wọ́n sì rí kankan, wọ́n sì rí kankan. Àlàdé tún ti ṣe eléyìí láṣeyọrí. Ọlọ́run tún ti gbà fún tún ti rẹ́lẹ̀ ṣe. Èjì akọ́rọ́gùn sọ ó tún ṣe.